Tó Elédùmarè ọba ògógó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjọ àpẹ agbẹdùmọ́dẹ́yìn afúnimọ́ṣẹ̀rẹ̀gún, ọba lọ́gọ́lọ́lá ní ìlẹ́yẹ ọ̀gbàgbà tí gbára àdúgbò bàbá ọgbọ̀n tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn. Elédùmarè, ọpẹ́ ni fún ọ bá a jí símọ́lẹ̀ àlàyé lẹ́nu ọpẹ́. Tó ìbá àwọn àyà mi òṣòmọ̀gà, àwọn alátúrẹ́jọpọ̀ àtẹ̀dẹ́jọ́ kan àti fún jòróró, àwọn ọ̀ṣáláṣóló òṣòlò sálá, àwọn tí wọ́n ń wẹ̀ nínú omi sálàṣóló, òjijì fìrí ọ̀dẹ́sàpóyaró àrògìgbà sàkóyè ogun oníbàtẹ́ pẹ̀lẹ́mọ̀jà tí ìbánijà láfọwọ́ kan ní ìbàyà lọ́wọ́ yín àti dímùjẹ èèyàn láàlú ògiri òkò dọwọ́ rẹ o, òfẹ́ bàtà kò jó bàmùbàmù, ẹlẹ́kùn sunkún láàárọ̀ yẹn ṣẹ̀jẹ̀ onímísùnmí láàárọ̀ yẹn sọ fún ẹ̀bàrà síjẹ́ látọ̀ pa èṣù mọ́sẹ̀lẹ̀ Yorùbá mọ̀dálẹ̀ Yorùbá ró ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ, mọ́jà sí ọtẹ́ ọ, mọ́jà tójú ilẹ̀ mọ́lẹ̀, mọ́jà kẹ́gun ayé ogun alẹ́sẹ̀, mọ́jà jìsọ́fẹ̀ àwọn àgbàlagbà aṣọ ọ̀ka ènìyàn, mọ́jà bá wọn tẹ̀ ẹni tá a ṣẹ̀ tá a bẹ̀ tí ò ní gbà. Elédùmarè ó dọwọ́ rẹ lónìí, mọ́jà ká bárò ẹni bẹ́ẹ̀ dá nǹkan papọ̀ ìbà rẹ. Ẹ rí nǹkan bí ìlú ṣe rí káàkiri lánàá pàtà ṣètò lórí ọ̀rọ̀ ìyá Ìlọrin, a ṣètò lórí gógó tó jáde ńlọrin. Síbẹ̀síbẹ̀ àwọn ará Ìlọrin ń dìbọ́ǹkì ẹ̀ pé kì í ṣe ìgboro Ìlọrin ni wọ́n ti gbé eégún. Èmi ò mọ̀ yàtọ̀ nígbà tí Èkó bá ṣòfin pé, for example ní o kákà fi ṣàfiwé, Èkó ṣòfin pé àwọn ò gbọ́dọ̀ rí mọ́tò kó rìn, ọ̀kadà kó rìn lórí títì ní gbogbo ìpínlẹ̀ Èkó. Ọ̀kadà wọn á rìn ní Ìkòròdú, ó rìn lẹ́gbẹ́dá, ẹ̀ wá ń claim pé kì í ṣe ìpínlẹ̀ Èkó ló ti ń rìn, kì í ṣe Lagos State ló ti ń rìn. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ yẹn yóò dàbí pàtẹ́ pé orí ẹni tí ń sọ̀rọ̀ tí ń defend case oríire ò pé. Ṣùgbọ́n inú mi dùn, àwọn èèyàn jáde fún wọn, wọ́n jẹ́ àmọ̀ wípé ìgboro ìlú Ìlọrin lẹ́gùn ti jáde, ìgboro ìlú Ìlọrin lẹ́gùn ti jáde. Ìbáà jẹ́ ìgbèjìlá, ìbáà jẹ́ ìgbẹ́tàlá, Ìlọrin Ìlọrin ó máa jẹ́, Ìlọrin Ìlọrin ó máa jẹ́. Ẹ lọ wo nǹkan tá a fà yìí sọ, bó tiẹ̀ jẹ́ pé tó fi parí ẹ̀ ni ò dáa pé àwọn ó gbógun ti ni, àwọn ó jà bí ogun ni, ṣùgbọ́n òun gbà nínú ara rẹ̀ wípé ìlú Ìlọrin lẹ́gùn ti jáde. Ẹgbọ́n tá a fà fẹ́ sọ.
Egungun tá a sọ pé wọ́n gbé nílọrin, tá à ń sọ wípé kì í ṣe Ìlọrin, àwa àfáà ẹ jẹ́ ká fi ààbò sílẹ̀. Ìlọrin ni, Ìlọrin ni, Ìlọrin ni. Kódà yẹn ń kọrin Ìlọrin ni. Àìmọ́jẹ́ ká ṣàbòsí o. Challenges ló déhùn, ogun kan ló déhùn, bá ṣe jà ló kù. Àmọ́ pé ká mọ́ sọ pé tó bá bí wọn dáa ká ẹsẹ̀ wánú gbowó lọrin, tó bá jẹ́ pé dáadáa kan náà ṣe ń bẹ̀, á mọ̀ pé mọ́ra wa. Ó ìta ń sọ fún ẹ̀yin alùsùnà bí ẹ̀yin àwa àfáàtà ẹ̀sẹ̀ dìde tá a mójútó tó yẹ ká mójútó mọ́nù. Ogun yẹn àwọn bàbá yẹn ti já sẹ́yìn tipẹ́ tí wọ́n ò bí ẹnìkan dáa kó gbé rí, tí wọn ò bí ẹnìkan dáa kó gbé rí ní kàràkàrà lọrin. Àwọn abẹ́mọ̀ borọ́ ogun ló dẹ̀wọ̀n ẹja jà ni báwọn bàbá tàná bá ṣe jánu. Ọ̀rọ̀ ẹnu kọ́ làwọn fi sọ pé irọ́ ni, kìí ṣe Ìlọrin, Ìlọrin ni. Ogun ló dẹ̀wọ̀n, gbogbo wa ká dìde ni, ká wá bá ṣe dìde ni. O lè mọ kọ́mẹ̀ntì pé èmi náà tí bá rí àwọn tí wọ́n dìde màá kún wọn. Ẹ mọ̀jà sá sẹ́yìn. Ẹ wá ń sọ pé kì í ṣe Ìlọrin, ẹ mọ̀jà sábòsí o. Challenges nu báwọn bàbá tàná ṣe jánu tí gbogbo kàràkàrà Kwara State, Gbogbo ìlú tí wọ́n bá wọ̀, gbogbo àwọn kòkè kò béèrè, gbogbo àwọn Sheikh Amínidín, gbogbo àwọn Alájí Àgbà, gbogbo àwọn Sheikh Adamu, ń tàbí yá àfa àgbànú ní gbogbo àgbáláyé ipe ibi tí wọ́n bá wọ̀ tán bá bá ẹlẹ́bọ mẹ́, wọ́n máa ń paná bẹ́ẹ̀ ni. Ẹ̀ wọ́n sọ pé kì í sí Ìlọrin, ṣé èyí tó kànú kì í ṣe èyí tó kànú. Wọ́n rẹ́ nìkan tó jáde náà àfa wọn sọ pé ẹ tó bá bí wọn dáa pé kán wá sínú ìgboro Ìlọrin, inú ìgboro Ìlọrin kọ́, inú oko Ìlọrin ni. Ibẹ̀ wọn èsè ìgboro tó, ibẹ̀ wọn èsè ìgboro tó, ìgboro tí wọ́n ọmọ Ìlọrin náà wọ́n pọ̀ mẹ́nà. Lẹ́yìn kẹjá dìde, kẹjá wá gbèsè pé bí wọ́n ṣe gbérí wọn tún gbọdọ̀ gbérí mọ́, káfí tí ń jáfa hàn wọ́n. Àmọ́ sábòsí o, àbòsí ni pé kì í ṣe Ìlọrin. Ogun nu, ẹjá dìde kájà, ṣùgbọ́n ọ̀bí ká bó ṣe jẹ́ nu.
Ó ní ogun ló déhùn, báwọn ó ṣe jà á, báwọn bàbá tàná ṣe jà á ní káwọn tòní náà múra káwọn ó jà á. Ṣùgbọ́n mo mọ̀ pé ìjọba náà ti ń tẹ́tí gbọ́, ẹ sì ń rojú wọn, torí tí wàhálà rẹ̀ bá dé, kó má dára pé ṣèjọba ò gbọ́ sí kó tó di kó dà báyìí. Ìgbà case Boko Haram tá à ń pariwo, tí wàá Bọ́lá Ahmed Tinubu dákẹ́ tí wọ́n sọ̀rọ̀, ẹ̀rí ibi tó já sí. Wọ́n ní ọlọ́mọ ní máa lémọ rẹ̀ tí ó pè ní àléèbá, tí ẹni ẹlẹ́ni bá bá lé yóò mọ̀ pé kò sí ti ń já léèbá. Wọ́n ó lé tó pé tó bá wọkọ́ náà báyìí yóò lárí mọ́gìrì ni. Irú ẹ̀ ló padà ṣẹlẹ̀ sáwọn Boko Haram látọwọ́ Trump. Ayé dẹ̀ ń lọ gẹ́gẹ́ bí ọ̀gá tí mo sọ ní òní pé tẹ́ bá wo ojú ọjọ́, ẹ̀ rí i pé changes, àyípadà tí ń bá ojú ọjọ́, tí ń bá gbogbo nǹkan. Tójò bá rọ̀ tẹ́lẹ̀, tó bá ti di bóyá December 1, December 2, tójò bá ti lè dá pààrọ̀ báyìí, ìyókù tó di March kẹ́ tó gbúrò òjò. Tẹ́ ẹ bá rí òjò ní December tẹ́lẹ̀ látijọ́, ọyẹ́ fẹ́ mú ni bọ̀ lẹ́nìí láti December 10 lòjò ti bẹ̀rẹ̀ sí rọ̀ lójoojúmọ́, yóò tún dá, ó tún di December 24 òjò rọ̀, 25 òjò rọ̀, 26 òjò rọ̀, tí ò ṣẹlẹ̀ rí. Bẹ́ẹ̀ náà ni àtúwọ̀ January 1 òjò bẹ̀rẹ̀ sí rọ̀, ó rọ̀ January 2, ó rọ̀ January 3, ó rọ̀ wọ January 4. Pàtó ti di bí ìjẹta January 8 òjò tó rọ̀. Ta ló fẹ́ mọ́ lọ́hùn fún àyípadà ojú ọjọ́? Táyípadà bá dẹ̀ tí ń bá ojú ọjọ́, dandan ni káyípadà bá gbogbo tí ń bẹ nínú ọjọ́, tí ń bẹ nínú ayé. So mo fẹ́ kẹ́yìn ẹlẹ́sìn kẹ́ lọ mọ̀, ìwọ tó bá ti lo dálà rẹ lọ, dálà ẹ̀sìn mi ò jáde, kò sọgbọ́n tẹ́ fẹ́ dá lábẹ́ ọ̀run. Àwọn onímọ̀, àwọn ẹlẹ́kọ̀ọ́ ti rí, wọ́n dẹ̀ ti ń sọ tipẹ́tipẹ́ pé yóò ṣẹlẹ̀. Yìí sì máa mú wọ́nì dání. Ara wọ́nì tí máa mú dání náà ni pé ayé àjẹ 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 kó akátá, ayé fàmílétè tutọ́, ìní máa sábà mú gbogbo wàhálà yẹn wá. Ìwọ tí ìràwọ̀ ojú ọ̀run bá ń control, tí dáúlà rẹ jáde, wọ́n ní o máa wà fún ẹ pé rọra jẹ́, rọra gbé, torí tí kinní yẹn ó bá dé, agbára rẹ̀ ò ní gbé. Ká pé control ti wà lórí àwọn tó gbé Islam dání láti jọ ni, tí wọn èébú yé èèyàn, tí wọn èébú fọ̀rọ̀ yálà yé èèyàn, ìbá rọrùn lónìí. Tí yóò bá ti wọ̀kùn, yóò wọ̀ jẹ́jẹ́ ni, kò ní sí à ń ta kàngbọ̀n pẹ̀lú anybody. Bọ́ńtẹ́ fi train àwọn ọmọ yín jàgídíjàgan, ó ní òjé kí sinmi wà fún yín lénìí. Ń tẹ́ fi train wọn ni ṣé ẹ ti rí lẹ́ni abẹ́rẹ́ ẹ mọ ilé tó ti bàjẹ́ látọwọ́ yín, ìyàwó oníyàwó, ìyàwó oníyàwó mélòó lèèyàn fẹ́ kà tẹ́lómi ti fìbínú ṣépè, mélòó la fẹ́ kà? Àbẹ̀wò mélòó nínú yín ni ò tọwọ́ bọ tí ò dáa? Gbogbo tá à ń sọ yìí pé wọ́n ń ṣẹbọ, wọ́n ń ṣe kíní kan, àáfàá mélòó ló wẹ̀ tó yẹ kankan nínú yín tí ìgúnṣẹ́? Àáfàá mélòó ni ìgúnṣẹ́? Tọ́mọdé táwọn mọ̀ pé ní ṣíríkù, tọ́mọdé nínú ilé wọ́n mọ̀ pé ní jálàbí mélòó? Ṣùgbọ́n mo rí pé àìmọ̀kànmọ̀kàn ló dọ̀ ọ̀pọ̀lọpọ̀ yín láàmú.
Bọ̀bọ́ kan wà tó ń pè ní Alagusi. Ó sọ ọ̀rọ̀ kan, òun àti Àfa Labib Lágbàjì. Mo rí i pé Àfa Labib Lágbàjì, ẹni tọpọlọ rẹ̀ pé ní nínú àwọn àfa, ọpọlọ rẹ̀ pé gan. Gbà míì wà tó bá táfa yẹn bá gbó, tó bá rí pé òun ṣe mistake níta gbangba, yóò correct ara ẹ̀ ní kọ̀rọ̀ pé, "Ah, kìíní kò yẹ kó rí bẹ́ẹ̀." Kí ló fà á? Ọ̀làjú àti kéèyàn mingle pẹ̀lú àwọn èèyàn pàtàkì. Nínú gbogbo àwọn àfa tẹ́ bá bá ní position yẹn, àwọn lẹ́rìí tán ríra wọn control lónìí. Ṣùgbọ́n àwọn tó dàbí Àlàgúsì, ṣùgbọ́n ẹ rí àmì Yorùbá lára àfa Àlágbàjì, torí a ṣẹ̀ṣẹ̀ ń dá ọ̀pọ̀lọpọ̀ ọmọ nínú wọn lẹ́ni ni pé Fúlàní ló pọ̀ jù. Irú Àlàgúsì, Fúlàní ni. Kò yé ṣe kò sí. Tẹ́ ẹ bá rí Fúlàní tí ò bá lágídí, ọ̀rọ̀ ẹnu rẹ̀ yóò kùnà. Ẹ lọ wo ohun tí Àlàgúsì sọ ń bẹ̀ yẹn, tí Benili náà wọ́n fi dá lóhùn padà. Ẹ̀gbọ́n tí Àlàgúsì sọ nígbà wọn lọ lé ìyá Ọ̀ṣun tó jóná, ẹ̀yìn ẹ̀gbọ́n.
Ní èso kódà, wàláì, wọn ò tí ì wọlé láti umra náà ti ń bọ̀ báyìí. Wàláì pé èyí ò wọnú nílẹ̀ báyìí, wọn ò tí ì wọlé. Akànjọ́ ń bọ̀ wá sí ibi náà ni bàtà àwọn kan ti wá, àwọn òpè àwọn wá ní àdúrà ẹ jẹ́ ká jọ lọ sí ibẹ̀. Èmi náà fi tẹ̀lé wọn wá. Ọlọ́run bá wa bomi pa gbogbo wàhálà tó wà ní. Yóò ṣàánú wa. Ìyá yìí àfìnira mú, kò sì sí ìnira kankan, so Ọlọ́run sì ń jẹ́ kó rí ìnira àtàwa náà. La hawla wala quwwata illa billah.
Naam, kí a tó lọ, má bínú, ṣe mo appreciate mùsùlùmí community wípé wọ́n ń tẹ̀lé Al-Qur'an. Ṣé gbogbo tá à ń ṣe tá à lè tá a filẹ̀ yẹn, ó dàbí ayé àtọwà nínú Suratul Mumtahana ní Quran 8 verse 8 àbí 9. Wọ́n ní la yanhakumullahu anil ladhina lam yuqatilukum fid-din wa lam yukhrijukum an tabarruhum wa tuqsitu ilayhim inna Allaha yuhibbul muqsitin.
min diyarikum
Ìyá yìí, nígbà tí kò disturb wa, a ní kó ṣe kí ni, kó máa lùlù ẹ̀ nígbà tá a bá ti kírun, kó lùlù tiẹ̀. Tá a bá ti bẹ̀rẹ̀ irun, kó pàlù ẹ̀ sínú. Àwa fún láyè, àfún láyè kó rí nǹkan tó ń ṣe ṣe fún 20 ọdún ní àyè yìí. Wàláhì, àdúgbò yìí, àdúgbò gidi,
Àdúgbò mi.
Àdúgbò gidi. Ọlọ́run ọba yóò sì gbèjà wa ládùúgbò yìí. Wọ́n dá wípé kò sẹ́ẹ̀ síbi kan nílọrin yìí gan tí wọ́n gbà wọn kàn yìí, because nígbà tí mo ń bọ̀, mo ò bí abí inú gbó ni ibi tí àyẹ̀ lọ lálẹ̀ sí.
Ẹ ló wà.
Mo ò mọ̀ wípé ibi tó develop báyìí báyìí ní irú ilé yìí máa wà, tí wọ́n sì tún gbà láàyè nílùú Ìlọrin tó yẹ pé àfẹ́ eégún, àfẹ́ gbogbo nǹkan tó ń jẹ́bọ. Ìyá yìí sì wà ń bí káláwọn àfáà gan mọ̀ tipẹ́tipẹ́ nìkan, àyèmọ̀ àfáà tó ti máa jáde tí wọ́n ń bí, ṣùgbọ́n kò sẹ́ ọlọ́pàá àdúgbò yìí, wọ́n understand Islam dáadáa, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀ fún 20 years. Ẹ wá wo nǹkan tó wí pé kò sílé ẹni tí ó lè jó. Ilé àfáà ń jó, ilé àdáni ń jó, ilé olówó ń jó, ilé tálákà ń jó.
Ilé ń bẹ̀ yẹn, ó jó ló jó.
Lẹ́ẹ̀mejì léra wọn nílé jó lè jó. Ẹ dákun, kí wulé yìí wá jó, kọ́ wá sọ wípé àwọn mùsùlùmí ni wọ́n sọ náà sí. Gbogbo tó ń fẹ́ sọ Islam dà náà nù, gbogbo ẹ̀ náà là ń fèsì náà láyò. Kódà ànábì Muhammad sọ́sálà, wọ́n pa ọmọ ànábì wọn lánàbì jí pátá o. Tọ́ba níyẹn ilé dáná sun nínú ilé yìí, ìwà wọn náà ni kí wọ́n parọ́. Tọ́bi ọ̀pá ọmọ náà wọn ní sìgìdì lọ́nà pọ́n náà lọ́wọ́ méjì. Tọ́ba lẹ́yìn lẹ́sùn léyìí ládùúgbò yìí, ìwà àwọn oníṣẹ̀ṣe ni wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀ mú ìyá yẹn wọnú géèmù ní láti fi ìyá yẹn gbó. Wọ́n sì ti gba more than 1 million.
Wọ́n ti ń gbà 10 million, 10 million.
Ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, pẹ̀lú ògùn Ọlọ́run, á yọ̀ǹda ìyá yẹn o. Ṣùgbọ́n àwọn á tijú pé Wọn àti kìíní, ṣùgbọ́n àwọn tí wọ́n ń gbé kìíní yẹn, àwọn jẹ̀yẹ o, àwọn jẹ̀yẹ.
Àwọn aláburú.
Sórí ẹ̀ ni wọ́n ní kí bàbá, mo ti mọ̀ pé tí bàbá tí làbí bá wa bí yóò ẹ̀ vi mi ìfẹ́ dá wa, mo ní káwọn náà dé bí ká n fẹ́, torí mo fẹ́ bá wọn fà á níbi mo sọ fẹ́ bá Sàùtì tí yẹn ti dé lọ́rùn yìí, wàhálà ti fẹ́ bá wọn fà nìyẹn. Wàláhì làásì àbí kí mo sọ, èmi kan mo sábà Sàùtì pé ẹ débẹ̀ yẹn, ẹ lọ, kí ló ṣẹlẹ̀? Gbàtà bá Sàùtì wá sí ó clear, ah, mo ní eléyìí neat dáadáa. Èmi náà, àwọn náà ó bá wọn wọ pẹ̀lú.
Ẹ wo tí àáfàá Lágbàjì fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀, ẹ wo tí Àlàgúsì fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Mi kì í fẹ́ dá sí case àwọn àáfàá, mi kì í fẹ́ dá sí, bọ̀ mo rí àwọn lapses kan pé téèyàn ò bá lajú, tó bá gbé kankan dání tó rí bí bàbàrà, wọ́n ní téèyàn bá dóko bàbá ẹlòmíì rí, yóò rò pé kó bàbá òun lóko tó tóbi jù lágbàáyé ni.
Òní tí ń da àwọn pípò ìlàmú. Ọ̀rọ̀ kan bọ̀ bẹ tí màá sọ níparí fídíò yìí nípa àwọn ará Ìlọrin, especially àwọn àfáà Ìlọrin. Ọ̀rọ̀ kan bẹ tí màá sọ, ẹ má bá mi ká lọ. Bẹ́lílì náà wá dá lóhùn. Ẹgbọ́n nǹkan tí Bẹ́lílì fi dá lóhùn.
Ẹ kalẹ́, ẹ̀yin èèyàn wa. Mo kí yín ní kíkí tó lọ́lá jùlọ. Àbọ̀rú àbọ̀yè àbọ̀yèbọ̀ ṣiṣẹ́ ogbó àtọ́ fún gbogbo yín, àṣírí ìwò ìwò fún. So gbogbo wa la mọ ọ̀rọ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ọ̀rọ̀ ìyá àbíyè tí àwọn afurasí mùsùlùmí kan tí wọ́n fi iná sí ilé ẹ̀ tí wọ́n jó nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ ni mo sọ, mo dẹ̀ ti ń sọ látọ̀yọ́ tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀ pé àwọn afurasí mùsùlùmí ní kí wọ́n lọ tẹ̀ nínú tán gbé iná sílé ìyá ìtàn jó. Wọ́n wá sí online, wọ́n ń pa irọ́ pé àwọn try láti paná. Irọ́ sì ni, kò sẹ́ni tó attempt láti pa iná. Kámẹ́rà ní lára wọn, kódà wọn bàkà kámẹ́rà. Iná ilé yẹn jó, ilé yẹn jó tó fi jó tó bẹ́ yẹn, ilé iná ilé tó wà lẹ́gbẹ̀gbẹ́ ìyá yẹn ò jó. Ìgbà táwọn panápaná dẹ̀ dé, ẹgbẹ́ àwọn ilé tó wà lẹ́gbẹ̀gbẹ́ ni wọ́n protect, which is very good. Ilé tí ń jó ti ń jóná, ẹ lè pa iná kí gbogbo nǹkan ìyá yẹn ó jó di eérú bó ṣe jó yẹn. Ìyẹn kọ́ la wá sọ. Àti rí ẹnìkan nínú àjọ mùsùlùmí tí ó sọ ọ̀rọ̀ lọ ibi tí wọ́n ti threaten ìyá yìí. Kò sí anybody tó sọ̀rọ̀ lọ pé ṣé lóòótọ́ ni wọ́n pè tán threaten pé wọ́n fẹ́ ọlọ́sùn. Ibi tí mo sọ látọjọ́ yìí ni pé ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń lọ bẹ̀tẹ̀ lọ gbé kámẹ́rà, tẹ̀ ń ṣe fídíò, ó yẹ kẹ́ ẹ béèrè lọ́wọ́ pé ǹjẹ́ ẹ ever sọ fún ìyá yìí pé ẹ fẹ́ ọlọ́sùn ládùúgbò? Ìyẹn ni ọ̀rọ̀ àkọ́kọ́ tí ń béèrè pé ǹjẹ́ wọ́n ever threaten woman yìí? Ǹjẹ́ wọ́n ever béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ò fẹ́ ọlọ́sùn? Torí pé wọ́n mọ̀ pé lóòótọ́ ni scenario yẹn happen. Kò dẹ̀ ń ṣe kan o. A ní fídíò ẹ̀ mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ nílùú Ìlọrin tí àwọn mùsùlùmí yìí tí wọ́n ti threaten àwọn oníṣẹ̀ṣe pé àwọn ò fẹ́ ọlọ́sùn. Àtúwádìí another fresh evidence lónìí. Evidence ta ní lónìí yẹn, ìyẹn ní evidence tó ṣẹlẹ̀ ní alẹ́ àná nígbà tí bàbá wa Habib Lágbàjì tí wọ́n lọ sí scene tí ọ̀rọ̀ iná yìí ti ṣẹlẹ̀. Alágúsí gbé sẹ́nu, ó sọ pé a òun mọ̀ ní àwọn ará àdúgbò yìí o, tí wọ́n ní sùúrù débi pé wọ́n lè gba irú ìyá bẹ́ẹ̀ yẹn sínú àdúgbò fún odidi 20 ọdún, pé ká nípa àwọn àfáà mọ̀ ní nígboro pé ẹnìkan ń gbé bíi tó jẹ́ bí ẹlẹ́bọ, bí olóòṣà tó ń ṣe eégún, tó ń ṣòro, wọ́n ti wá lé dànù, pé nílùú Ìlọrin táwọn ò ti fẹ́ léégún, táwọn ò ti fẹ́ lẹ́sìn ẹlẹ́sìn ìṣẹ̀ṣe. So ọ̀rọ̀ tí Alágúsí sọ yìí, ó fi ìdí ẹ̀ múlẹ̀ pé bí ẹni tó ṣe òfin yẹn nílọrin, àwa fẹ́ mọ̀. Ẹni tó ṣe òfin yẹn nílọrin, a fẹ́ mọ̀. A fẹ́ mọ̀ bóyá òfin ti Ìlọrin, bóyá ó yàtọ̀ sí òfin tí à ń lò ní orílẹ̀-èdè Nàìjíríà, àbí bóyá wọ́n tẹ̀ ti declare Ìlọrin as a Sharia state ni. A fẹ́ mọ̀, ẹ̀yin èèyàn, torí tí àǹtí Ọ̀ṣunfúnmilọ́lá ó ṣẹlẹ̀ ní September, tí àwọn League of Afa tán wá sílẹ̀, tán wá béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn ò fẹ́ bọ́ ńlọrin, wọ́n gbọ́ pé wọ́n ṣe bọ́. After one week, àwọn kan lọ sí ìsàlẹ̀ ọjà tuntun, wọ́n lọ threaten bàbá kan pé àwọn wá wọlé ẹ̀, àwọn òrèṣo, àwọn òrí Ṣàngó, bẹ́ẹ̀ làwọn òrógùn, àwọn kan rí ewé ẹ̀ ọjọ́ bàbá yẹn náà yíwọ́ dà ní ẹni tó bá ń ṣẹbọ kó má ṣẹbọ, torí Ìlọrin ò fẹ́ ẹjọ́. Ẹlẹ́bọ ni wá nílẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá dẹ̀ ní Ìlọrin. Ẹ̀ ń threaten pé àwọn kan ní o, wọ́n gbé dìde o, wọ́n kọ́ ya yẹn ní o, àyà yẹn ṣe kíní kan, ẹjọ́ débi pé ẹjọ́ ẹran mọ́nú ilé yẹn, ká ní ọmọ ènìyàn wà nínú ilé yẹn máa jó ni. Ẹ wá ń yí ọ̀rọ̀ yẹn fẹ́ yí pé ọmọ ìyá yẹn wà, ó ń lo ń gbó, ó ń ṣe kíní kan torí ẹ kọ́kọ́ try banga pé wọ́n ní ká má yin banga ní community, wọ́n yin banga nílé ìyá yẹn. Ẹ jọ ṣe ìyá yẹn wà nílé, àwọn ọmọ àtẹ̀yà wọn lọ́sọdún nílé ni. Ẹ̀kejì ní pé ẹ threaten wọn ní November, ẹ dẹ̀ tún pa irọ́. A mọ̀ pé irọ́ lẹ fi pilẹ̀ ẹ̀sìn yín tó yẹ ti fìdí ẹ̀ múlẹ̀. Ẹ dẹ̀ ń parọ́ pé 2 years ago lọ̀rọ̀ yìí happen. Ìlù, ọ̀rọ̀ ìlù tán lù nílé ìyá yẹn, November, around early November ní ọ̀rọ̀ yẹn happen, tán ṣe rehearsal fún ọdún tí wọ́n fẹ́ ṣe. Tẹ́ ẹ̀ bá ní pa irọ́, ẹnìkan nínú fídíò baba alágbàjì tó yà wá ti download akífẹ̀ dèyìn, ó sọ ọ̀rọ̀ pé ní ọjọ́ kan wọ́n lu ìlù ní ilé ìyá yìí, òun gbàbẹ̀ kọjá, òun bọ̀ ní mọ́sálásí. Nígbà tóun máa fi dé mọ́sálásí, ìgbà tóun dé ọ̀dọ̀ ilé ìyá yẹn, òun gbé pé ah, wọ́n dẹ̀ ń lùlù nínú ilé yìí, tí bẹ́ẹ̀ ṣe ń lùlù yìí náà ni àwọn yóò fi kírun báyìí. Ó nígbà tóun fi dé mọ́sálásí, ó ní àwọn ìyá yẹn dẹ̀ ti pàlù wọn ti bàtà parí mọ́sálásí wọn. Ọmọ ìyá yìí náà ń kírun. Àwọn oníṣẹ̀ṣẹ̀ wà dẹ̀ ti respect yín over the years, respect yẹn deserve though ẹ lè dánwò l'Ondo State ká máa sọ pé àwọn sọdún pàǹpàlù fún yín tó ẹ̀ jámọ́ kankan. You people are nothing, you are nobody, you are just fools and idiots. Respect náà fún yín pé wọ́n pàlù fún yín nílùú tiwa lẹ́kìtì, lóńdó, a lè pàlù fún anybody pé ẹnìkan ṣẹ̀sìn tiẹ̀, because we have right, equal right to religion lání. So kò sí bí a máa respect kí a pàlù ọ̀dọ́ yín lọ́hùn yẹn, àtàwọn Ọ̀yọ́ àtàwọn Ọ̀ṣun kankan láti ní respect yín tá ń pàlù fún yín. Kò sẹ́ni tó fẹ́ pàlù lọ́dọ̀ wa. Eégún wa máa jó, ẹnìkan ló ń fẹ́, á ló ń fẹ́ kí nǹkan pé ká pàlù níbo wọn bí bàbá náà ẹnìkan lọ́dọ̀ tiwa o. So wa ti gbà fún yín pé wọ́n ti fún yín lọ́wọ́ yẹn for over years, ó ti wá kó sí yín lórí torí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ni pé ìyá yìí o, eléwé ọmọ ni, ìyá àbíyè ni, kò dẹ̀ kí ń lu ìlù tẹ́lẹ̀. So ìlù tí ò kí ń lu yẹn kò jẹ́ kẹ́ ẹ rí àṣọ oníṣẹ̀ṣe. Wàhálà wá dé nígbà tẹ́lẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní lu ìlù ní November. Ń tẹ́kọ̀ sínú report yín nìyẹn. Ẹ wá ní pé ìlù yìí ń disturb àdúrà yín. Kò ń ṣe pé ó ń disturb àdúrà yín. Ẹ ti rí pé ó ti ń fi nǹkan míì, ó ti ń ṣe ìjọsìn tó tí ó ti yàtọ̀ sí ìyá àbíyè tó ń ṣe.
Ẹ ti wá feel like ìyá yìí ti ń gbé orò wọ bí o, ó ti ń sọ kíní ìdí Ọ̀ṣun mọ́ yín lọ́wọ́ o, ó ti ń sọ dẹ̀sìn mọ́ yín lọ́wọ́ o. Ibi ẹ wá fi comfortable mọ́. Ìdí tẹ́ fi pé nìyẹn. Ìgbà tẹ́ ẹ dẹ̀ pé ìyá yìí mọ àwọn tó pè òun, ìyá yìí ò ní ọdẹ orí náà. Ìyá yìí mọ nǹkan tó ń ṣe, ìyá yìí ti dàgbà, ìyá yìí láwọn ọmọ tó dàgbà, ó dá àwọn tó pè òun mọ̀. Ẹ wá ní ọ̀kan nínú wọn dé police station pé òun ò rí yàrá rí, bóun tiẹ̀ mọ̀ yàrá pé ìyá yẹn parọ́. Ṣé ìyá òun ẹni tó sọ ọ̀rọ̀ ni? Ó lẹ́ni ló sọ̀rọ̀, ẹni ló rí rí. Wọ́n béèrè lọ́wọ́ ẹni pé ṣàdúgbò ló ń gbé? Ó ládùúgbò yìí ló ń gbé. Ó dẹ̀ lóun mọ ìyá yìí rí. How come? Ó dẹ̀ wà ní meeting yẹn. Ẹ wá ń try láti da ojú ẹ lójú pé protect interest lórí ẹ dẹ̀ ń pariwo yẹn, àlìkìyàmà, àlìkìyàmà, ọjọ́ tá a fẹ́ lò lálìkìyàmà, ọjọ́ tá a fẹ́ lò láyé. Àlìkìyàmà yẹn ò rí. Tó bá rí, ẹ lè mọ sọ pé ẹ fẹ́ máa fi tàkíyà, ẹ fẹ́ máa fi bo bá tún orúkọ ìlú yín ṣe, ẹ fẹ́ máa fi tún orúkọ ẹ̀sìn yín ṣe, torí pé ẹ̀sìn yín ṣe kàtí ò dá. Tó bá pé ìjẹ́ ọmọ ènìyàn wà nínú yín ni, ẹ máa sọ òótọ́. So lawsuit yín tẹ́lẹ̀ fẹ́ ṣe báwọn tó ń prompt ìyá, à ń dúró dè yín o. Alágúsí, à ń dúró dè ẹ o, kó o lọ file lawsuit pé wọ́n defame ìlú ẹ, àbí àwọn defame ẹ, àbí àwọn create propaganda nípa ìyá. We are waiting for you. Èbórí orí ẹ dàrú ni, tó mọ̀ kó tó ń sọ, tó mọ̀ kó tó ń ṣe, àtọwọ́ àtàwọn àyìntẹ́jọ́ ń kóra yín kiri. So we are letting you know that this ìyá must get justice. Ẹ lè dọwọ́ bo ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀. This is a national case already. Ó dẹ̀ máa di international case láìpẹ́, torí pé pẹ́tẹ́ tí ń ṣe a dẹ̀ ní evidence àti fún mi láwọn tẹ́ ṣe fún ẹni tẹ́ ṣe fún ní ọjà tuntun, and evidence ẹ̀, video evidence lọ́wọ́, report ẹ̀ dẹ̀ drop nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀ pé ẹ̀rọ báyà ẹ̀ ní November, bó ti live peacefully, ó wà everywhere online. A ní document ẹ̀ lọ́wọ́, lọ́ọ̀yà yín ló document ẹ̀ níbi ẹ̀ sọ̀rọ̀ banga, ẹ̀ sọ̀rọ̀ pé iná òsì ládùúgbò lọ́jọ́ yẹn, ẹ̀ sọ̀rọ̀ pé ọmọ ìyá ń gbó, torí pé you people want to try and rope. You are wicked. You people are wicked individual, and now you are coming out to create another scene. Ẹ ìyá yẹn, ẹ máa gbé torí kò rẹ́ni tó fi iná sí nílé àjẹkẹ́ lànà ọmọ kúrò nìyí. Ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ bá pe ìyá yìí, tẹ́ ẹ bá pe ìyá yìí, tẹ́ ẹ bá béèrè pé ẹ fọ́ lọ́sùn ládùúgbò, tẹ́ ẹ bá sọ pé ẹ fọ́ oníṣẹ̀ṣe ládùúgbò, ibẹ̀ yẹn ni ká fẹ́ kí ẹ sọ kí sáàmà yẹn kó fi ìgbésí ayé àwọn ọmọ ẹ̀ búra, àtàwọn tó pe mí tìyẹn káwọn fi ìgbésí ayé àwọn ọmọ wọn búra pé wọn ò pe ìyá yẹn, pé wọn ò sọ fún pé àwọn àjọ aláàfáà sọ pé wọn ò fọ́ oníṣẹ̀ṣe, wọn ò fọ́ lọ́sùn, káwọn fi búra pé káwọn jèrè ọmọ wọn. Nǹkan tó bá fi àárọ̀ ọjọ́ wọn ṣe, kí gbogbo ẹ̀ dàrú mọ́ wọn lójú. Tá a bá ti pe ìyá yẹn, aláàjì tó lóun ọmọ ìyá yẹn rí yẹn, tó lè pé òun ló sọ ọ̀rọ̀ tó sọ̀rọ̀ pé òun máa fi iná sílé, kó wá búra pé káyọ̀ òun ó polúkú musun. À ń bọ̀ àti ìdè, ọkàn yín máa balẹ̀, ojú yín máa bó. Ẹ ṣe ẹ̀yàn ọmọ Nàìjíríà, ìyá ìgbọ́dọ̀ get justice tipátipá ni.
Ṣé ẹ ti rí point tí mo sọ? Point tí mo sọ yẹn, òun ni Benedict dọ́gbọ́n yànnà náà yẹn tẹ́ ń gbọ́. Alágúsí, ọ̀rọ̀ tó sọ ní point yẹn, ọ̀rọ̀ yẹn wúwo dagbárí rẹ lọ, ọ̀rọ̀ yẹn wúwo jù lọ by far. Kò sínú òfin ibi kankan Nàìjíríà, even ní Kano State tí wọ́n ti ṣe òfin mọ́mutí mọ́sùmọ́tọ̀ pé kẹ́nìkan má ṣẹ̀sìn, kò síbi tó fi kan ti káńtà ẹ̀ ní Nàìjíríà pé ẹ̀sìn kan ló gbọ́dọ̀ wà nínú state kan. Ṣùgbọ́n kinní kan bẹ tó dá mi lójú. Kó tó di pé màá lọ sí the end fídíò yìí, mo fẹ́ kẹ́ gbọ́ nǹkan tá a fà kan sọ lórí mọ́mbàrí ní Jímọ̀ tó ṣe lánàá nílùú Ìlọ́fà, Ìlọ́fà ní Kwara State. Ẹ gbọ́ nǹkan tí àfa yẹn sọ. Kò ní burúburú kó mọ́ kẹ́yìn kan mọ́ yàn, ẹni tí ó kàn lè yàn mọ̀.
Ọ̀rọ̀ orí net kò kàn ṣe máa tẹ̀lé ni, torí pé irọ́ pọ̀ jù ń bẹ̀. Ṣùgbọ́n nítorí pé irọ́ pọ̀ jù ń bẹ̀, èyí tá a bá rí náà, tá a bá lè máa pè yín tẹ́ súnmọ́ wa sákìyèsí ń bẹ̀, á máa pè yín sákìyèsí. Irú ẹnìkan ní ìsìn tán ní ìyá Ọ̀ṣun ni wọ́n ló lọ ralẹ̀ níbì kan. Wọ́n nígbà tó sì ralẹ̀, ó kọ́lé síbẹ̀, ó dẹ̀ ń ṣe Ọ̀ṣun ẹ̀ nínú ilé ẹ̀. Wọ́n ní wọ́n dẹ̀ lọ bá pé àwọn mùsùlùmí kan dẹ̀ lọ bá pé ò lè máa ṣọ̀ṣun mẹ́ẹ̀ o, ò gbọ́dọ̀ ṣe Ọ̀ṣun nínú ilé òun, ò lè ṣe, kò bá jẹnu ilé rẹ̀. Àti ìyá yìí rí pé wàhálà wọn fẹ́ pọ̀ ju agbára òun lọ, ó máa ń ṣọdún Ọ̀ṣun rẹ̀ lọ́dọọdún. Ó stop ẹ̀, kò bá wọn, kò ṣọdún Ọ̀ṣun mọ́ nígbà tí wàhálà wọn pọ̀, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀, according to what I saw and view, wallahu alam. Ó wá di èyí tó kọjá, ọdún Ọ̀ṣun rẹ̀ èyí tó wá kọjá yìí, ó wá gbéra, ó wá ní gbàtọ́ náà jẹ́ kóun ṣọdún Ọ̀ṣun mọ́ nínú ilé tóun kọ́, ó wá gba ìlú rẹ̀ lọ, ó lọ ṣọdún Ọ̀ṣun rẹ̀ nílùú rẹ̀. Kó sì tó délé, wọ́n sì ti lọ sun gbogbo ilé ẹ̀. Tó bá yẹ pé irú Islam tó preach fún wọn nìyẹn, ṣó máa ṣe Islam? A dẹ̀ ń sọ fún yín, ẹ̀yin náà lè ń ran àwọn people yìí lọ́wọ́, àwọn extremist yìí. Ẹ̀yin lẹ́ ń share wọn, ẹ̀yin lẹ́ mọ̀ repost wọn, ẹ̀yin lẹ́ mọ̀ ṣe irọ́ lásán, ẹ̀yin lẹ́ mọ̀ ṣe Yorùbá level lórí tí ò yé yín. Ṣé Islam nìyẹn? Ibi tí a bá ti mọ̀ pé ẹ̀fẹ́ kéèyàn ṣọ̀ṣun bẹ̀, ẹ ṣe talẹ̀ fún. Ṣé kìí ṣe wickedness nìyẹn fẹ́ jọ tọ́rọ̀ yẹn bá rí bẹ́ẹ̀?
Tí yóò bá wá rí bí àwọn míì táwa rí ńkọ́? How could ẹni tó yẹ pé bá nìkan ló ń jẹ, tí òun ò kí ń jẹ sẹ̀mó, how could that person tell who is eating sẹ̀mó that if you cannot force yourself to eat this eba that I'm eating, you will enter hellfire? Àbà ṣé bó ń jẹ ní gbogbo ẹ̀? In tó bá dẹ̀ rọrí kálukú lọ́rùn ló máa ṣe kí ni ló máa jẹ. Nínú Suratul Baqara, nígbà tó Ọlọ́run ń sọ̀rọ̀ ẹ̀sìn, ó ní yuridu Allahu bikumul yusra, ó ní wala yuridu bikumul usra. Ó ní ìrọ̀rùn ni mo fẹ́ fún yín, ó ní mi fẹ́ ìnira fún yín. Any Islam tó bá ti le, ìyẹn ti kúrò ní Islam. Kò sí tàṣà dúdú nínú Islam, kò sí líle koko nínú Islam, kò sí compulsory kan tó lágbára tó ju ẹ̀mí ọmọ ènìyàn lọ nínú Islam. Islam ẹ̀sìn àlàáfíà ní. Gbogbo tó bá ti yàtọ̀ sálàáfíà kò kí ń ṣe Islam mọ́. Stop polluting this religion. Ilé ìwọ̀sálàm ó sọ báyìí wípé iyyakum wal-guluwwa fi ddini. Ó dọwọ́ yín, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátápátá, pẹ̀lú àṣejù nínú ẹ̀sìn. Fa innama ahlaka man kana qablakum, fa innama ahlaka man kana qablakum al-guluwwu fi ddin. Ó ní ẹ̀rí in tí ó kó ìparun bá àwọn tí wọ́n gba wájú yín, tẹ́yìn ń gbọ́ ìtàn wọn lé nìyẹn, òun làṣejù nínú ẹ̀sìn. Bẹ́sìn ṣe dáa tó, òun ní kí gbogbo akájọ tají ká gbọ́. Bó ṣe jẹ́ pọ́lọ́run ní gbogbo àjọ ń fọn rere bá ń sìn yìí. Èèyàn máa ń ṣàṣejù. Tó yẹ pé téèyàn bá ṣàṣejù pẹ̀lú ẹ̀sìn rẹ̀, yóò parẹ́. Ọlọ́run dákun má jẹ́ á bá wọn parẹ́.
Ṣé ẹ ti gbọ́ nǹkan tá àfáà yẹn sọ? Tó bá jẹ́ pé báwọn bàbá àtàná ṣe gbé Islam kalẹ̀ nu, ṣe rò pé àwọn èèyàn ó gbà lọ́wọ́ wọn? Àwọn èèyàn ò ní gbà á. Ibi tẹ́ ti tàn wọ́n nìyẹn, tá à ń sọ fáwọn tòní pé wọ́n tàn àwọn bàbá yín wọnú ẹ̀sìn yìí ni. Àwọn Fúlàní nígbà wọ́n gbé dọ́yọ̀ sọ́yọ́ òtú, wọ́n bọ̀yọ̀ lé jẹ́. Nǹkan tí Ifẹ̀ ò gbà rèé tó dá wàhálà alẹ́ sífẹ̀ lọ́rùn dọ̀la. Ọdún tí wọ́n rí nífẹ̀ẹ́ tán rí traces kínní páwọn èèyàn kan lọ kóra wọn jọ, Ifá sọ fún wọn ní straight away pé àwọn tẹ́ ẹ fẹ́ gbà lálejò yìí, jàgídíjàgan ní ń bọ̀ wá kógun jà yìí. Àtọ́dún yẹn làwọn ò ti gbà á náà fi tì dànù nílé Ifẹ̀. History sọ kó tó dọ̀yọ́, kì í sọ̀yọ́ ní Islam kọ́kọ́ wọ̀, Ifẹ̀ ní. Ifẹ̀ ló kọ́kọ́ gbàlejò àwọn Mali, but àwọn tètè rí wọ́n rí ahead nígbà tí wọ́n ṣe níjẹkújẹ. Ìjẹkújẹ ló jẹ́ kí Islam gbogbo ibi tẹ́lẹ̀ tó wọ̀ nílẹ̀ Yorùbá tó sọ bẹ́ẹ̀ di dáadáa. Ẹ wá jẹ́ kí n ṣàkàwé fún yín Ìlọrin tí wọ́n ń pariwo lónìí wípé àwọn ní gbá àwọn làwo nílẹ̀ Yorùbá yìí pé ẹ̀sìn Islam ṣe kíní kan. Ẹ lọ wo ìpínlẹ̀ Kwara tí wọ́n ti dá. Ọdún tí wọ́n create Kwara State náà ti create Lagos State, náà ti create Ogun State láyé 12 state láti 67. Ẹ lọ wo Kwara kẹ́ fi compare Ogun State. Ogun State Dàpọ̀ Abíọ́dún yìí ni o, táwọn èèyàn ń complain pé Dàpọ̀ Abíọ́dún ṣe dáadáa yìí o. Ẹ fi compare Kwara State. Ọ̀ṣun tó dé lánàá, Ọ̀ṣun Adémọ́lá Adélékè, ẹ fi compare Kwara State. Ẹ wá wo Ọ̀yọ́ State, ẹ fi compare Kwara State. Èkìtì tó dé lánàá ó ti fẹ́ máa beat Kwara State lọ nínú development. Ẹ lọ wo GDP Kwara State, ẹ lọ wo IGR wọn, ẹkún àgbà yín tì. Àwọn èèyàn tó sọ ìlú yẹn di ìlú ìpọ́njú nìyẹn, táwọn èèyàn yín tí wọ́n dàbí wọ́n rí bí atọrọ báárà nípasẹ̀ ká má gbàlejò. Ẹ mọ̀ pé tẹ́ ẹ bá mix up pẹ̀lú àwọn ará Maka tẹ́ ẹ rí tí wọ́n ń ṣe gbogbo orú àwọn kan wọ̀nyí látijọ́, nígbà tẹ́lómi débẹ̀ lẹ́ni tó ní ọ̀làjú, ó rí wípé tí civilization táwọn bá mix up pẹ̀lú world economy, àwọn máa wà shamble. So the best thing ni pé kán jẹ́ káwọn èèyàn wá látòkèrè, kó ní wá kọ́ lọ́tún wá kó sì wá kán dà papọ̀ kí ìlú lè grow. Orí gbogbo ìlú tẹ́lẹ̀ lágbàáyé fi grow. Ẹ lè dá nìkan ṣe kí ìlú yín gòkè, ẹ kàn fa àwọn ẹ̀dá kan sínú ìpọ́njú ni, táwọn ẹ̀dá kan dẹ̀ máa gbádùn tó kílè tí wọ́n máa pọ́n. Gọ́ọ̀mẹ̀ntì Kwara lágbà tẹ́pẹ́ ń fáwọn èèyàn kan ló ń jẹ tí wọ́n kàn máa jẹ, torí kò síṣẹ́ kan tán bọ̀ wá ṣe bọ́ wọ́n ti fẹ́ rówó tí wọ́n fi ṣe.
Gbọ́n wọn ti gbọ́n ti fẹ́ jẹ. Ṣé ẹ̀yin àáfàá tẹ́ ẹ̀ ṣiṣẹ́ yìí ni wọ́n rí revenue generate látọ̀dọ̀ rẹ̀ tẹ́ ẹ̀ ní nǹkan kan? Ṣé tíra náà máa fi develop ìlú? Ibi tẹ́ ẹ bá lọrin dé, tẹ́ ẹ bá lọrin yín dénú. Torí ẹ̀ làwọn fi ń sọ pé ilẹ̀ Yorùbá ni, yóò padà sọ́wọ́ ọ̀ràn Yorùbá. Mọ́ tó tún sọ lónìí, ẹ jẹ́ kó ẹ lọ kọ́lẹ̀ sí inú àkọọ́lẹ̀ yìí tẹ́ ẹ máa ń kọ sí, ilẹ̀ yẹn ó padà di ti Yorùbá. Ẹ lọ kọ̀rọ̀ tí mo sọ́lẹ̀. Ẹ ní bá yé àwọn èèyàn jẹ́ pátápátá, torí àwọn èèyàn gidi ń bẹ nílùú tá à ń sọ yìí. Àwa tá a dúró mọ́ àwọn èèyàn gidi tí wọ́n lálàáfíà, tí wọ́n jẹ́ àfà tálàáfíà ń bẹ lára wọn, wọ́n ń bẹ nílùú Ìlọrin. Ṣùgbọ́n ìyẹn kàńdánù rẹ̀ sì tí wọ́n kó mára wọn tẹ́ wá látòkè ọ̀hún, ìmí ìtẹ́ pé oko tán fi bí wọ́n ti fi bẹ́ ẹṣin sùn rí, òun ló dé wọn wà bí ẹṣin. Kọ́lọ́n kó ṣàánú àwọn ará Kwara o. Ìyá Ọ̀ṣun tó ọ̀rọ̀ dọ́wọ́ yín, tọ́lọ́n bá ní pé kí ẹrọ̀gùn yẹn, mo ti sọ láti lẹ̀, àwọn people yẹn, àfi case tí wọ́n bá establish lọ́dọ̀ wọn, ẹni ọlọ́ṣun àbọ̀lóríṣà tán bá threaten ní Ìlọrin ní period tá a wà yìí, tẹ́ ẹ bá ti incident case yẹn ní Kwara headquarter, ẹ má lọ sí police post tàbí àwọn police station kéékèèké, ẹ lọ sí headquarter, kẹ́ lọ incident ẹ immediately. Ẹ move wá sí zone 2, ẹ lọ sí zone headquarter yín. Tó yẹ kó Àbújá ló wà sórí, ó lè má Kwara lè má sí zone 2. Ẹ lọ sí zone tán bá zone Kwara sí, ẹ wà kàn, ẹ lọ incident ẹ ń bẹ̀, kẹ́ wá wo case ẹ bó ṣe máa rí. Àti kọ́ yín bẹ́ẹ̀ ṣe rìnrìn àjò yín nìyẹn. Ṣé Nàìjíríà yìí àjọjọ níní òfin tó ní pé ẹ̀sìn kan láàmú lò nílọrin? Ẹ sọ inú ibi tó wà ní constitution Nàìjíríà nígbà tó wọ́n bá tẹ̀yìn bó ṣe nínú àní sọ jù báyìí lọ lẹ́nìí lórí ìkànnì yìí títí tá a fi máa mú àkọ́tún ètò wá. Èmi tí yín tòótọ́, Bàbá Àṣà.